Ọlọ́run àrà tí ń ṣe ọba àrà, ó fi ayé rọ ohun tó wù ọ́. Kábíyèsí Olódùmarè, gbogbo wa tí a wà níbí àti àwọn tó ń wò mí àti ẹ̀yin tẹ́ ó tún mọ́ tu wò, Ọlọ́run kò fi yín dá àrà rere.
Àmín Jésù Kristi.
Ayé yín, Olúwa fi dá àrà rere.
Àmín Jésù Kristi.
Ayé ọmọ yín, Olúwa fi dá àrà rere.
Àmín Jésù.
Àrà rere tí gbogbo èèyàn máa wò káàkiri gbogbo àgbáyé. Mo pe Ọlọ́run àrà yẹn lónìí, àtèmi àti ẹ̀yin, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, Ọlọ́run àrà kó fi ayé yín dá àrà.
Àmín Jésù Kristi.
Ọlọ́run àrà kó fi ayé àmọ́ yín dá àrà.
Àmín Jésù.
Ọlọ́run àrà kó fi ayé ọkọ yín dá àrà.
Àmín Jésù.
Ọlọ́run àrà kó fi ayé aya yín dá àrà.
Àmín Jésù.
Mo lémi àti ẹ̀yin, bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti wà láàyè, Ọlọ́run àrà àkóbá mi fi ayé yín dá àrà.
Àmín Jésù Kristi.
Mo ní kí Ọlọ́run àrà kó fi ayé yín dá àrà.
Àmín Jésù.
Ẹ̀yin wo lẹ lè ṣàmì? Mo ní Ọlọ́run àrà kó fi ayé yín dá àrà.
Àmín Jésù.
Ọlọ́run tó fi ohun gbogbo tó dá tó ṣe ní kìkìdá àrà, mo sọ tẹ́lẹ̀ bí ọmọ májẹ̀mú tó rí àánú gbà lónìí, a fi ayé yín dá àrà rere.
Àmín Jésù Kristi.
Mo wí pé a fi ayé yín dá àrà rere.
Àmín Jésù Kristi.
Lórúkọ Ọlọ́run Ísírẹ́lì, mo láfa ayé yín dá àrà rere.
Àmín Jésù Kristi.
Ìwọ olùfẹ́ tó ń gbọ́ mi àtèmi gan tí mò ń gbàdúrà fún ọ, ọba àrà tó fi àrà dá gbogbo nǹkan láyé, tó ń jẹ́ àwámàrídìí, Ọlọ́run àwọn ọ̀run, Ọlọ́run Apostle Joseph Babalọ́lá, kó fayé rẹ̀ dára rere.
Àmín Jésù Kristi.
Ẹ jẹ́ á gbàdúrà. Ìgbà tá a ti débi ọkọ̀ lẹ́ẹ̀kan ẹ̀ ní èrò ọkàn yẹn ti ń sọ sí mi lọ́kàn pé, "Ah, ẹ wo gbogbo báwọn èèyàn ṣe ń wo bíi àrà kan ló gbé ibi jáde, àrà rere tó gbé ayé mi náà jáde, Ọlọ́run jẹ́ ó torí mi bẹ̀rẹ̀. Àrà rere tí ó gbé mi jáde, àrà tí ó fi mí hàn fáyé ní rere, àrà tí ó fi mí hàn fáyé ní rere, Ọlọ́run jẹ́ ó bẹ̀rẹ̀ lórí mi." Ó yẹ àdúrà bẹ́ẹ̀ lórúkọ Jésù, lórúkọ Jésù. Bàbá mi àti Ọlọ́run mi, àrà rere tí ó fi mí hàn fáyé, àrà rere tí ó fi mí hàn fáyé, àrà rere tí ó sọ mí di ọjà àgbáyé, àrà rere tí ó sọ ọmọ mi di ọjà àgbáyé, àrà rere tí ó sọ aya mi di ọjà àgbáyé, àrà rere tí ó sọ iṣẹ́ ìránṣẹ́ mi di ọjà àgbáyé, àrà rere tí ó sọ ìjọ GMPM, Grace of Mercy Prayer Mountain, di ọjà àgbáyé tí gbogbo èèyàn yóò máa wá sí, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Olúwa fàyè mi dára rere yẹn. Gbogbo ọmọ ìjọ Grace of Mercy Prayer Mountain, gbogbo àwọn online members wa, gbogbo Glorious Generation partners ìpè yìí, àrà rere tí ó sọ èmi àti ẹ̀yin di ọjà àgbáyé, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, Olúwa fi ayé yín dà. Gbọ́ àdúrà Jésù Olúwa wá. Ẹjọ́ ẹjẹ́ àgbàdúrà yẹn. Mo lè mọ́ gbàjọ àdúrà kan yẹn ò má dẹ̀ mọ́ kó bó ti ń ṣe mí lọ. Olúwa fi ayé mi dá àrà rere. Ìwọ tó fi ayé dá àrà tó wù ẹ́, ẹbí ẹ̀rí ẹ mọ iye èèyàn tí ó mọ̀ wá bí torí àrà yìí ni o, torí àrà tó wà ń bí. Ọlọ́run àwọn wòlíì, ẹ fi ìdílé mi dá àrà rere kí èmi náà di àpèwáwò. Ẹ fi iṣẹ́ mi dá àrà rere kí iṣẹ́ mi di àpèwáwò káàkiri ayé. Ẹ fi ayé ọmọ mi dá àrà rere ní gbogbo ọ̀nà. Ẹ fi ayé mi dá àrà rere ní gbogbo ọ̀nà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù. Ẹ̀mí àwọn wòlíì, fàyè àwọn ènìyàn yìí dá àrà rere lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́. Fàyè wa dá àrà rere lórúkọ Jésù Olùgbàlà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Fàyè mi dára, fàyè mi dára o, Emmanuel jọ̀wọ́ fàyè mi dára rere. Ọlọ́run ara o, fàyè mi dára, fàyè mi dára rere. Emmanuel jọ̀wọ́ fàyè mi dára ńlá. Ọlọ́run ara o, fàyè mi dára, fẹ́ bí mi dára rere. Emmanuel jọ̀wọ́ o, fàyè mi dára ńlá, fàyè mi dára, fàyè mi dára o.
Emmanuel, jọ̀wọ́ fààyè mi dára ńlá. Mo gbàdúrà, àtèmi àti ẹ̀yin, arúgbó ọjọ́ fi ayé wa dára rere.
Àmín Jésù.
Ọlọ́run Àpọ́sù Babalọ́lá kó fi iṣẹ́ yín dára.
Àmín Jésù.
Iṣẹ́ yín gan, mo ní kólúwa fi dára.
Àmín Jésù.
Iṣẹ́ yín, kólúwa fi dára.
Àmín Jésù.
Iṣẹ́ àmọ́ yín, kólúwa fi dára rere. Ayé àwọn ọmọ yín, kólúwa fi dára. Iṣẹ́ ìránṣẹ́ Grace of Mercy Prayer Mountain, Olúwa fi dára rere. Fi iṣẹ́ wa dára rere. Iṣẹ́ ìránṣẹ́ náà fi dára rere, fi dára rere. Gbogbo ẹ̀yin online member tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ mi, Olúwa fàyè yín dára rere. Ọlọ́run gbọ́ àdúrà. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa.
Àmín.